Ẹ sopó oṣù 4 àtọjọ́ 10 ní hadu tẹ́ fi mọ́ọ̀nà ọkọ yín. Ṣẹ́rí láàrin ìgbà tí ẹ bá wá ń sopó yẹn lọ́wọ́ gẹ́gẹ́ bí Islam, kì í ṣe pé aṣọ dúdú lẹ́wọ̀n wọ̀ o. Ọkọ rẹ̀ ló kú, ẹ máa kó sà máa wọṣọ dúdú rárá o. Orí bẹ́ẹ̀dì kò gbọdọ̀ change aṣọ bẹ́ẹ̀dì, irọ́ ni o. Jẹ́rìí Ibrahim mọ́nà ọkọ yín, ẹ̀sìn Ọlọ́run yìí máa ṣàdúrà fún un. Gbogbo ìmúra tó yẹ kẹ́ múra tí Islam faramọ́, ẹ̀wẹ̀ ẹ ṣe dáadáa, ẹ tọ́jú ara yín. Àmọ́ ẹ̀ wá ń lo ilẹ̀ wa ń lo ẹ̀yìn obìnrin, ẹ̀ ń lo foundation, ẹ̀ ń lo makeup, ẹ̀ ń lo gbogbo àwọn oríṣiríṣi tẹ́ máa ń lo, Islam faramọ́. Káwá rí pé ẹnìkan ṣe premiere, àwọn ìyàwó gbogbo náà ń bọ̀ yẹn, káwá sẹ́ẹ̀tì kámẹ́rà sí gbogbo yìí hùn lọ́sẹ̀lẹ̀.